Assalamu alaikum. Now. Ẹ wo, ah, Abu Sufyan Abu Sufyan. Now. Ah, ẹ wo, call àwọn èèyàn ti pọ̀jù, so mo sáré fẹ́ wo, mo sáré fẹ́ sí program lórí ẹ̀. Mo sáré fẹ́ sí program. Ah. اللهم اغفر، اللهم اغفر، اللهم اغفر لي، اللهم اغفر لي سفيان. Abu Sufyan ti jáde láyé. Torí àwọn tó ń pè mí. Ẹ jọ̀ọ́, ẹ bá wa ṣe dùá fún Abu Sufyan. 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 Ẹ bá wa ṣe dùá fún Abu Sufyan lálùmọ́. Allahumma ighfir lahu. Ẹ bá wa ṣe dùá fún wọn. Ẹ bá wa ṣe dùá fún Abu Sufyan. Ẹ bá wa ṣe dùá ni mo bá wa ṣe fún Abu Sufyan. Allahumma ighfir lahu warham. Abu Sufyan wa gangan náà ni. Abu Sufyan wa. Wallahi. Ẹ bá wa ṣe dùá fún wọn. Allahumma ighfir lahu. Abu Sufyan alálùmọ́. Abu Sufyan ti kú láàrin wọn. Ẹ bá wa ṣe dùá fún wọn. Ọ̀la ní jánásà wọn. Ẹ jọ̀ọ́, jẹ́ ká wá, ẹ jẹ́ ká wá bẹ́ẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká wá bẹ́ẹ̀. Ẹ̀pẹ́ náà ti fẹ́ kírun sí wọn lára láago 9 lọ́la. Abu Sufyan, Abu Sufyan alálùmọ́. Allahumma ighfir lahu. Allahumma ighfir lahu. Aago 9 lọ́la ní Ẹ̀pẹ́. Allahumma ighfir lahu. Allahumma ighfir.